Kìíní sẹ́wọ̀n.
Ẹ àti wà lẹ́nu sẹ́.
Wọ́n ní kíni?
Wọ́n bá ti yẹ̀ lẹ́yìn èyí tẹ́ wí, àgùnmọ̀nkú ló kù.
Ọ̀rọ̀ Nàìjíríà báyìí ó ti wà ní Augmentin.
Ẹ wọ́n bá ti jọ já sí kò ní kú.
Augmentin táwa lò sí ìgbọ̀rọ̀ ayé dé lónìí nísìnyí. Òun láyà yìí gbé wa lọ.
أو يقتلوك
آمين.
أو يخرجوك
آمين.
ويمكرون ويمكر الله والله خير الماكرين.
آمين. إني أعوذ برب الناس والفلك من شر ما خلق الرحمن من علق من حاسد ومن النفاث في العقد وكل مختبئ للشر في الغزك. الله أكبر لم يولد ولا يلد.
Ẹ bá ń kí sí Allah.
ما كان يشبع في ذاته أحد.
أكرمكم الله.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
آمين.
آمين.
اللهم صل على سيدنا محمد
آمين.
وعلى آله وصحابه وسلم.
آمين.
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين.
آمين. آمين.
Mo kí bàbá Alájí àgbà tòní.
أدام الله حياته.
Ẹ bá ń wí dáadáa.
أدام الله حياته.
Ẹ dákẹ́ wí kàṣí tòrọ Ọlọ́run.
أدام الله حياته.
Hayatahu wa dawlatahu.
آمين.
Ọlọ́run járí bàbá pẹ́.
آمين.
Wọ́n fi kankan sí wọn láì dáa.
آمين.
Àfọ̀nfetí gbọ́ àtàfọ̀nfojú rí tágbàlagbà máa gbọ́ àbí tágbàlagbà máa rí téèyàn fi dá Ọlọ́run lẹ́bi ẹ̀mí gbogbo àbí tí máa gbọ́ ní ìkìlọ̀ ní máa bẹ sí.
Nígbà mọ̀ pé tí wọ́n máa rí ní Máa bẹ sí.
Wọ́n jẹ́ bàbá alájà gbọ́ sàgbákò rẹ̀.
آمين.
آمين. آمين.
Gbogbo tí jẹ́ aṣọ ara bàbá ọlọ́mọ fàkẹyà ń bẹ̀.
آمين.
Gbogbo tí jẹ́ ìran àtọ́júkú àtàtẹ̀yìnkú mọ́jẹ́ bàbá alájà gbọ́ sàgbákò rẹ̀.
آمين.
Àti lágbèwò àti ládàáwò mọ́jẹ́ wọn tara wa sọkún mọ́ Ọlọ́run.
آمين.
Ẹ̀yin tẹ́ bá sàmú yé ni mọ̀mí ká mi wò pé mẹ́ta.
آمين. آمين. آمين يا الله.
Ya Allah. Lábẹ́ ti bàbá, mo wá kí gbogbo àwọn Ansar Islamu lápapọ̀
أكرمكم الله.
láti rí president wa, president general, lórí alága Ìlọrin branch síbẹ̀ ní láti rí secretary general kárí dọ́dọ̀ akọ̀wé ti Ìlọrin branch, gbogbo general executives, mo kí wa.
الحمد لله.
Mo wá gbé látọ̀dọ̀ international missioner.
أدام الله حياته.
Ẹ àdámà fáwọn tó lọ.
أدام الله حياته.
Ẹ wí kan sí fáfá wa yára.
أدام الله حياته.
Ọlọ́mọ làálàá sí àfa náà.
آمين.
Wọ́n fi àfa yára pa wá lẹ́kùn o.
آمين.
Wọ́n jẹ́ nǹkan àfa yára ó bàjẹ́.
آمين يا الله.
Wọ́n ní àfa yára lọ́pàá jàǹjàǹ.
آمين.
آمين.
Ẹ̀rọ sami torí Ọlọ́run.
آمين يا الله.
Lábẹ́ tí wọ́n mọ̀ wá kí national mission àwa youth wing, Engineer Musa Alhaji Àgbà àfàwánu.
أدام الله حياته.
Eh? Pioneer registrar, Allahu Akbar, fún Muhammad Kamaluddin University. Ha, Engineer Musa, Ọlọ́mọdé ń padà sí ibú láéláé.
Àmín.
Ìnira Musa níyànjú púpọ̀, wọ́n níyànjú gan-an.
Púpọ̀.
Àwọn tọ̀ Ọlọ́run dákun má fi àárẹ̀ ṣe Ẹnjìnìà Musa fún wa o.
Àmín ya Allah.
Àtàwọn àti àfáà wa fọlọ́nsọ SKS.
Hafizahullah.
Ṣé mo gbà á? KSK KSK yóò dà fún ìgbà yìí lọ.
Hafizahullah.
Allahu Akbar.
Kabira.
Àfáà wa fọlọ́nsọ àfáà mi. Ọlọ́run dákun má dáa láti àfáà fọlọ́nsọ o.
Àmín.
Ẹ sáà bíbẹ̀ ni ó gbádùn dáadáa ní gbogbo Ọlọ́run.
Àmín ya Allah.
Àwọn àfáà wa wọ́n ní gbìyànjú púpọ̀.
Ọ̀pọ̀.
Like seriously.
Ọ̀pọ̀.
Ẹ wò ó bí àfáà wa Ẹnjìnìà Musa ti bí sí lórí yunifásitì. Ẹ bá bàbá fọlọ́nsọ ti bí sí lórí àṣà ìsìlámù lérí àsúnmọ́ra níyà yìí.
Díjà bá mẹ́mbẹ̀ ká parí ẹ̀.
Láàrin àtìtánì àtìtánì.
Èmi ò tiẹ̀ wá mọ́ yóò máa dún ẹlòmíì.
Pé kíni?
Àmì wọ́n wà wọ́n.
Pẹ̀lú àfin dákọ̀ àfáà wa.
Èyí tóun náà fẹ́ débẹ̀.
Ẹ̀yìn nù pa náà ni.
Ẹ̀yìn tọ̀ ẹja wí kábàámu náà wí lọ́wọ́ kan.
Àfáà wa fọlọ́nsọ tí bàbá wa Aláàjì àgbà.
Bẹ́ẹ̀ni.
Adama Allahu hayatahu.
Má fi dààmú sọ̀rọ̀ àfáà fọlọ́nsọ.
Àmín.
Àmín.
Bẹ́ẹ̀ látọ̀dọ̀ wọn kárí gbogbo tí wọ́n pè Aláàjì àgbà tí wọ́n wẹ̀yìn.
Bẹ́ẹ̀ tẹ̀lé àwa.
Fara dọ́dọ̀ justice wa, the Grand Khadi of Kwara State.
Bẹ́ẹ̀ni. Adama Allahu hayatahu.
Bàbá wa Justice Abdul-Latifi Kamaludin. Ọlọ́run àfa wà lè mọ̀ ọ́.
Àmín.
Lọ́dọ̀ àfa wa Sheikh Abdulrahman. Ọ̀ọ́ gbogbo iye àwọn àfa wa yányá pàjẹkọ̀rọ̀ wọn dàrú. Ẹ bá ń sáwé fún wọn lẹ́ẹ̀mẹ́ta.
Àmín.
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 Ya Allah.
Àmín ya Allah.
Mo kí chairman àwa mission board, mo kí yín púpọ̀. Bàbá wa fi irúmọlé, bàbá wa alálùbọ́sà, mo kí bàbá wa alumata Raisul Muallimin.
Adama Allahu Adama Allahu hayatahu.
Ọlọ́run járe yìí pẹ́.
Àmín. Àmín.
Bàbá ń sàkẹlẹ̀ níbi ẹlẹ́gbẹ̀ẹ́ mi. Àfàwà ilẹ̀ agíná ó wọn ní kárẹ̀ wọ́n kó wálé, ó sì lóun ọ̀lọ́ dàlájà gbà yìí lòun ọ̀hún ti takú sí ọ ti tẹ̀lú sí yìí náà nù.
Dájú.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tó fi alájà àlùbáríkà alájà gbà yí ọ ní gbogbo ẹ̀gúsí tọ́wọ́n mọ̀nà lé mọ́.
Bẹ́ẹ̀ni.
Ọ̀lọ́lé ọdún rí bó ṣe wà yìí. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run kọ́ mọ́ bẹ̀ mọ́ kọ́ tí ẹ̀ mọ̀ lúmọ̀ kò nílùú kàjì lọ́rí náà lọ. Ọlọ́run jẹ́ mọ́ wà dáadáa o.
Àmín.
Gbogbo wa ni gbogbo àwọn ọmọ alájà àgbà tá a méjì kó mo kí wa.
Alhamdulillah.
Gbogbo àwọn ọmọ alájà àgbà mo kí wa.
Alhamdulillah.
Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Wa alaykum salam wa rahmatullahi wa barakatuh.
Màámi, ìyá dùnú, ìyá gbogbo àwọn ọmọ àlùbáríkà, èmi a máa bírákẹ́tì ẹ̀. Babaláwo ọmọ àlùbáríkà ìyá wa dà máa lè mọ́tò àrówó lónìí.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Ìyá gbogbo àwọn ọmọ àlùbáríkà lò.
Kò tó sọ pé wọn ò bí ọ, àwa ti ẹ̀.
Àwa náà bírákẹ́tì Ìyá náà bí mo sì.
Yóò bí máa bú.
Àwa tí ìyá wa tó jẹ́ ìyá wa mo ti bírákẹ́tì ẹ̀.
Àwa ọmọ àlùbáríkà.
Ọmọ àlùbáríkà.
Nípa àdàkọ máa bú sí i.
Ẹ rárá, ìyá wa nù.
Masha Allah.
Ọbẹ̀ látọ̀dọ̀ màmá wa kárí gbogbo ẹ̀yin màmá màmá. Kọ́dà lọ́dọ̀ ẹ̀yin tẹ̀ ju àbúrò wa lọ.
Bẹ́ẹ̀ni.
Kọ́dà lọ́dọ̀ ẹ̀yin tẹ̀ ju wọn táwa náà bí lọ.
Bẹ́ẹ̀ni táwa náà ti bí lọ bẹ́ẹ̀ni.
Ẹ̀ tẹ̀ ju àǹtí wa lọ.
Bó ṣe rí nìyẹn.
Gbogbo yìí láyé ní àyè ọlọ́mọdé wa lẹ́yìn ànábì.
Àmín. Àmín.
Lálẹ́ kí àwọn ọmọdé ajá lẹ́yìn òsì ọlọ́.
Àmín.
Bàbá wa tó sáfù kan déwájú ànábì alájà àgbà ní kọ́nà jẹ́ àtẹ̀lé.
Àmín ya Allah.
Ẹ̀dá bá wù bẹ́ẹ̀ kọ́ sábílẹ̀ mẹ́ta.
Àmín. Àmín. Àmín ya Allah.
Arọ́wọ́ yìí lára wa dúpẹ́.
Àdúpẹ́. Àdúpẹ́.
Gbogbo àwa tí a gé ewu wa lọ́dọ̀ Kamali.
Lọ́dọ̀ Kamali.
Àtàwọn tí wọ́n ké tí wọ́n lọ́dọ̀ ọmọ kéwú.
Lọ́dọ̀ ọmọ kéwú.
Ẹ wọ àwọn dókítà òru wa tán jẹ́ tàdàbíyà.
Jẹ́ tàdàbíyà.
Àtàwọn púrọ́fẹ́sọ̀ wa tán jẹ́ tàdàbíyà.
Tàdàbíyà.
Àjàjà onísànàwé pẹ̀lú ìdádí. Ibi owó tálejò nílé dúnìyà.
Wọ́n ti fi ládàbí máa wá gbogbo àdàbíyá. Adúpẹ́ fún àwọn bàbá Ṣẹ́yìnkù Kàmálì. Àwọn ọmọ yìí lára wa àdúpẹ́.
Àwọn yìí lára wa
àdúpẹ́. Òwe tiẹ̀.
Àwọn yìí lára wa àdúpẹ́. Gbogbo àwa tí a kéwù wá lọ́dọ̀ Kàmálì. Àtàwọn tí wọ́n ké tí wọ́n lọ́dọ̀ ọ̀ràn kéwù. Ẹwà wọn lókè kéwù wá tẹ̀lé tẹ̀lé bíyà. Àtàwọn púrọ̀fẹ́sọ̀ wá tẹ̀lé tẹ̀lé bíyà. Àjàjà onísànàwí pẹ̀lú ìdádí. Mẹ́ni owó kọ́lẹ̀dé ilé dùnìyà. Wọ́n ti fi lẹ́tà bímọ wá gbogbo àdàbíyá. Adúpẹ́ fún àwọn bàbá Ṣéìkù Kàmálì. Àwọn ìlà wa
Ọ̀rẹ́ ká dúpẹ́ òwe ìyá wa. Ọ̀rẹ́ ká dúpẹ́ òwe ìyá wa. Ẹni a bá sóore fún tí kò lè dúpẹ́. Onítọ̀hún tí kò lè ní bọ́ wá kò ní lẹ́rù. Àti nílé àti lóde gbogbo àdàbíyá. Ibi owó kárí lọ kárí àgbáyé. Ibi owó ká máa gbé nítorí tànàbí. Ọ̀rẹ́ ká dúpẹ́ òwe.
Adúpẹ́ ara wa lára wa.
Adúpẹ́.
Àwa tí a kéwù wá lọ́dọ̀ Kàmálì. Àtàwọn tí wọ́n ṣe tí wọ́n lọ́dọ̀
Dákun má bà lé wọn jẹ́ àbí ọmọ. Dákun má bà lé wọn jẹ́ àbí ọmọ. Ilé àfáàgbà Tajul Adabi àti ilé Aláàjì àgbà Sheikh Kamali àti gbogbo ilé àwọn àbàwà tó kù. Àbọ̀ ẹ̀rọ Ànábì Muhammad. Dákun má bà lé wọn jẹ́ àbí Ọlọ́run.
Wá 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 wá.
Àwọn àfáà ni wọ́n ní ọdún bí ọdún gẹ̀ ọdún yọrù Ọlọ́run, àánú Ọlọ́run, àforíjì Ọlọ́run, ìfàyàbalẹ̀ Ọlọ́run.
Àmín. Àmín o.
Ẹ̀yin afẹ́ ìfọkànbalẹ̀ kan sún òdùnnú èmi Ọlọ́run ó dúró tí ẹ̀yin ò ní ìbàjẹ́. Ọlọ́run bá fi kún fáwọn àfáà.
Àmín.
Bẹ́ẹ̀ àbákí tó bá da tèmi ó sì ní ìbàjẹ́ wọn jù Ọlọ́run.
Àmín.
Bisimilahi qul huwa Allah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد. الله الصمد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Àmín.
Ọlọ́run má ṣàjà sọ dáadáa.
Àmín.
Ọlọ́run kò sí àpẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àmín.
Ó yà fún Ọlọ́run.
Àmín.
A'udhu billahi minash shaitani rajim. Bisimilahi Rahman rahim. Ọ̀yá.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
All right.
وبه رب زدني علما. وسارعوا إلى مغفرة من ربكم وجنة أرضها السماوات والأرض أعدت للمتقين.
All right. Máa bẹ̀. Kẹ́kọ̀ọ́ sí.
الذين ينفقون في السراء والضراء والكاظمين الغيظ والعافين عن الناس والله يحب المحسنين.
Bábọ̀. All right. Kẹ́kọ̀ọ́ sí.
والذين إذا فعلوا فاحشة أو ظلموا أنفسهم ذكروا الله فاستغفروا لذنوبهم ومن يغفر الذنوب إلا الله ولم يصروا على ما فعلوا وهم يعلمون.
Ọlọ́run o. Ó tó wà.
Ó tó, ó tó, ó tó, kí ọmọ sùn.
Condition kan yóò wà nísìnyí.
Now.
Àwọn àárẹ̀ kan bẹ lọ́dọ̀ àwọn dókítà.
Now.
Àwọn tó bá wà ní medical line.
Okay.
Tá bá ti lè bí ìsìnyàn pé kò sí tí ọmọ ìlú mọ́jú Augmentin lọ.
Ògùn kan ní tó ń jẹ́ báwọn.
Lẹ́yìn Augmentin kò sí antibiotic mímọ́.
Subhanallah.
Augmentin òun náà ni highest antibiotic.
Bọ́ bá ti yẹ lẹ́yìn eléyìí, agunmọ̀kú lókun.
Ó kì í ní sọ̀rọ̀.
Ẹ a ti wà lẹ́nu sẹ́.
Wọ́n ní kí ni?
Bọ́ bá ti yẹ lẹ́yìn èyí tẹ́ wí, agunmọ̀kú lókun.
Ọ̀rọ̀ Nàìjíríà báyìí ó ti wà ní Augmentin.
Ẹ wọ́n bá ti jọ já sí kò ní kù.
Augmentin táwa lò sí ìgbọ̀rọ̀ ayé dé lónìí nísìnyí. Òun láyà yìí gbé wa lọ. Pọ́blẹ́mù tí ń dààmú gbogbo wa.
Àrùn kan náà ti ń jọ sí gbogbo ayé.
Solúsàn rẹ̀ láyà gbé wa lọ.
Allahu Akbar. Ẹja máa lọ.
Torí pé Ọlọ́run ò darí wa sọ́dọ̀ àwọn àfa.
Okay.
Ó darí wa sọ́dọ̀ ara rẹ̀.
Allah. Ẹ má lè bẹ́ẹ̀ nìkan.
Toró ti sàdéhùn gbà yí kalẹ̀. Náà lè kébi wà ní asírí. Innal insana lafi khusr.
Wọ́n ti sàsọ́lẹ̀ èyí tẹ́lẹ̀.
Ó ti sàsọ́lẹ̀. Al-insanu ló pè.
Bẹ́ẹ̀ni.
Bá jẹ́ lórí.
Ìbáàdé olóṣù, ìbáàdé lérí ire, ìbáàdé lérí ibú, ìbáàdé ahun, ìbáàdé ẹni tí ń náwó, ìbáàdé ẹni àdúrà, ìbáàdé ẹni èpè, ìbáàdé oníṣẹ́ìjọba, ìbáàdé àwọn àfáà, ìbáàdé lè mọ́mù, ìbáàdé àwọn séwù, ìbáàdé làdáni, ìbáàdé arọ́wàsí.
Bá jẹ́ bá jọba, bá jẹ́ ìjọba, bá jẹ́ àfa, bá jẹ́ ìmáàmù, bá jẹ́ wáàsí, bá jẹ́ arọ́ wáàsí, bá jẹ́ kọ̀mọ́tò. Ṣé àbá yìí gbogbo wa ló kó pọ̀ pé a kálukú ọmọ ẹgbẹ́ nínú òfò gbà
ما شاء الله.
Bígbà náà bá dé àti gbàgbọ́ lè yàn.
àti gbọ́lé ìgbà lọ́wọ́ dé
Náà. Ọlọ́run.
tí ò wá síbi kan aspect kan tá à ní máa dákọ̀ fáwọn ènìyàn fún wa mẹ́.
كاي.
Kò síbi olófì fún bẹ́ẹ̀, wọ́n ti dí.
سبحان الله.
Tẹ́ ẹ bá dákọ̀ àwọn oníwàásí ní aspect àwọn oníwàásí, àwọn ènìyàn fún pọ̀ mẹ́.
Ọ̀pọ̀ rẹpẹtẹ. Mo ní ọ̀fẹ́ dé tán.
Ibẹ̀ ni ò jẹ́ ká báwọn ènìyàn fò.
Bẹ́ẹ̀ ni, a sì bá wọn bẹ́ẹ̀.
سبحان الله.
Abáwọn bẹ́ẹ̀.
Ọlọ́mọ ṣàánú wa.
Abáwọn bẹ́ẹ̀.
Àbá wọn bẹ́ẹ̀.
Láwọn tàjọ di máìkì mú báyìí,
Tàbí wọ́n sọ̀rọ̀ níta gbangba wọ̀nyí.
àwọn tó jẹ́ ní òfò pọ̀ mẹ́.
Ọ̀pọ̀ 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 o.
Láàrin àwọn ìmáàmù tó yẹ ká báwọn ènìyàn fò wọn wà mẹ́.
Wọ́n wà ń bẹ́ẹ̀, wọ́n kún bẹ́ẹ̀ bá mú, wọ́n kún bẹ́ẹ̀ o.
Láàrin àwọn tẹ̀sùbá wọn wà mẹ́.
Wọ́n wà ń bẹ́ẹ̀.
كاي.
Láàrin àwọn akọ́mọkéwú wọn wà mẹ́.
Wọ́n wà ń bẹ́ẹ̀.
Láàrin àwọn lọ́balọ́ba wọn wà mẹ́.
Wọ́n wà ń bẹ́ẹ̀. Ọ̀pọ̀.
Láàrin àwọn nípò nípò lóyè lóyè wọn wà mẹ́.
Tó tó rí Ọlọ́run lẹ́kùn gángan.
Ọlọ́run tí mo kiri gbà yí bá dé kò ní sẹ́ni àlọ́ sábà mọ́.
La ilaha illallah.
كاي.
Torí kò ní bẹ́ẹ̀ ṣẹ́kù aspect kan tẹ́ ẹ̀ nífẹ̀ẹ́ rẹ̀ ní òfò mẹ́.
Èyí sẹ́ni
ماشي.
Bí a ta sì máa ṣe ní kọ́lọ́ má jà sófò, má ló kò ṣe wá, má ṣe alẹ́ ní òfò.
Afa àtọ́gà.
Àrùnsọ́lọ́mọ bá yín.
Àmín.
Ẹ wá bára wa.
Gbogbo ayé mẹ́rin òfò gbajúmọ̀ báyìí.
Ẹ òfò gbajúmọ̀.
Bẹ́ẹ̀.
Tuntun bẹ lọ́tọ̀. Ààrẹ tí sọ̀fọ̀ abẹ́ ilé kọ́ máa ń wọ́n.
Afa àtọ́gà.
Èdè gbajúmọ̀ nù.
Àgbáyé wa darí síbi àti bàwọ́ tí kì í agbómẹ́ntì tọ́lọ́.
Etí kálukú ó lò.
Wọ́n sáré rú.
وسارعوا إلى مغفرة من ربكم وجنة أرضها السماوات والأرض أعدت للمتقين.
All right.
Ó jẹ́ ṣe pẹ́ o, Ọlọ́run ló padà lẹ́yìn yín. Ẹ̀kọ́ àìjẹ àìkò láyè yìí, Ọlọ́run ní kẹ́yìn náà dára yín. Gbogbo ẹ̀yin ìyá wa àgbà ẹlẹ́jẹ̀rì ìyá wa àgbà ní sẹ́ńtà. Ló ká gbogbo ẹ̀yin ìyá wa. Gbogbo tí kò mọ Ọlọ́run ní sọ́ọ́ ìbànújẹ́ o. Ẹ̀mí sọ̀fún ọmọ. Ọlọ́run wọlé àwọn oṣù tá a wà yìí. Gbogbo tí jẹ́ kí Ọlọ́run wa àwọn tó wà jìnnà àwọn tó wà tòsí. Àní kóòrò àsáré pè. Kò sì ní pè wá nípa ìbànújẹ́. Àní sòfò ọmọ, àní sòfò ọmọ. Àwọn ọmọ náà sì wá jìnnà. Á jèrè gbogbo wọn. Ọlọ́run ò ní fi ọmọ túyà sí wọn o. Lọ́dá ìlà ìlà náà. Bàbá lè ṣe é. Bàbá ní gbogbo ẹ̀yìn ìyá wa wọ́n lájèrè àwọn ọmọ náà. Ọlọ́run nílò àwọn ọmọ wa pamọ́ wa lọ́wọ́. Àní ṣòfò. Àní pàṣẹ, àní pàdánù. Bàbá lè ṣe é. Bàbá kí gbogbo abẹ́ barakallahu fina jami'a. Bàbá lájèrè gbogbo àwọn ọmọ náà. Ọlọ́run nífa ọmọ wa pa wá lẹ́kún. Bàbá kí bàbá kí àwọn afá wa. Wọn lè ṣe é. Bàbá kí gbogbo wa wọn la kú jíbò ní kò ní jáse máa. Bàbá lọ́lọ́wọ́ tún bá bẹ́ẹ̀ ní kọ̀ọ̀kan wa kò ní padà lẹ́yìn wa. Bàbá lọ́lọ́wọ́ gbàgbà gbogbo wa lápapọ̀. Gbogbo àwa student Muhammad Kamaluddin University. Bàbá láǹṣà ṣeyọrí insha Allah. Wọ́n tọrọ ń bàbá wa ẹnjìníà. Bàbá lẹ́nu wa dáadáa.
Tí kálukú ó lò. Ayé bọ́ nú òfò.
Gbogbo Nàìjíríà.
Náà.
Mo wá sọ lẹ́ẹ̀kan pé kálukú ń bẹ ní òfò gbà.
Ẹ sọ bẹ́ẹ̀, àwa sírò gbogbo kálukú.
Argumenti tó wá jẹ́ ọ̀gá antibiotic táwa lò.
Táwa lò sí i.
Àlùkò wa ti wà lóko.
Náà.
Ẹlẹ́dẹ̀ẹ́ fàmìlẹ̀ lẹ̀.
Ẹ dákun, ẹ dákun bẹ́ẹ̀ o, ẹ dákun, ẹ dákun.
Fàmìlẹ̀ lẹ̀ dẹ́kun.
Wọ́n ti dákẹ́.
Bàbá wa ti dé.
Wọ́n bẹ́ẹ̀ ni, ara gbọ́dọ̀ balẹ̀.
Argumenti ọ̀hún tọ́lọ̀ ń ti wà lọ́bẹ̀ tó máa já antibiotic wọ́n sáré rú.
وسارعوا إلى مغفرة من ربكم.
Òun náà ní kálukú tètè. Subhanallah.
وسارعوا إلى مغفرة من ربكم.
Gbogbo nǹkan ní ìgbàlóko lójú.
Ọmọ sọnù wọn tó ń wà.
Ọmọ wọn sọ̀rọ̀ ó tún máa wá.
وسارعوا إلى مغفرة من ربكم.
Gbogbo wa látòkè délẹ̀ ọfà alájà pẹ̀lú wa jára ọbalẹ̀.
Ẹ dákun, ẹ já farabalẹ̀.
Kálukú ètè sẹ́rí kásáré tètè kásẹ̀ tánpẹ̀ ní àrùjọ ila Allah.
Asẹ́rí padà sọ́dọ̀ Ọlọ́run.
Ìsẹ́rí padà sọ́dọ̀ Ọlọ́run.
Ọlọ́run.
Masha Allah.
Ká má nà lé Olúwa wa o. Asẹ́rí padà.
وسارعوا إلى مغفرة من ربكم.
Ìsìnkì bá rò lọ́kàn o.
Lọ́kàn báyìí o.
Kátúbà lọ́wájú Ọlọ́run.
Èmi jọ ìwọ òdù mi kọ́ mọ́ nísìnyí o.
وجنة أرضها السماوات والأرض.
Àfáà yìí gbogbo ẹni ọba wù kókó ní òfò gbàtà kó sí tí ọ̀fẹ́ bá báyìí lọ.
Bámi. Tá a kó sí yìí.
Ìsìnkì bá rò lọ́kàn.
Náà lọ́kàn.
Àwọn lọ́balọ́ba ìsìnkì bá rò lọ́kàn.
Àwọn lóyè lóyè.
Àwọn olówó ìsìnkì bá rò lọ́kàn.
Àwọn olówó.
Àwọn wáàsí ìsìnkì bá rò lọ́kàn. Àwọn akọ́mọkéwú.
Ìsìnkì bá rò lọ́kàn.
Àwọn ìmáàmù ìmáàmù ìmáàmù.
Kálukọ́ sẹ́rí padà ló kù.
Torí kò sí aspect kan nínú ìjẹyàn láyé tẹ́ ẹ̀ bá pàtàkì òfò ń bẹ̀.
Àwọn òfò tó gbajúmọ̀.
Kò sáspẹ̀tì kan.
Ọlọ́mọ ṣàánú wa.
Nínú jẹ́yẹ̀ láyé tẹ́ ẹ̀ bá òrìjínà òfò mẹ́.
Tẹ́tẹ́ ní bá ń bẹ́ẹ̀.
Tẹ́ ẹ̀ ní báwo ẹni òfò mẹ́.
Téèyàn bá di kàǹkò ní lè gún bẹ́ẹ̀.
Kai.
Kì í ṣe bí ọ̀sán àfa àlàyé mọ́.
Àbá pọ̀.
Àwọn tó tètè síwájú Ọlọ́run lọ́wọ́.
Àwọn dà.
La ilaha illallah.
Àwọn dà.
Bàbá kí gbogbo ayé ti gbẹ̀gá ṣàdúrà.
Ẹ̀hẹ́n.
Ẹ pa àwọn àfa àjọ.
Ẹ pè wọ́n wá.
Àwọn tó láwọn fẹ́ rí láti síwájú.
Subhanallah. Àwọn tọ́lọ́wọ̀n fẹ́ rí.
Àwọn láti síwájú.
Á àṣẹ abá débẹ̀ wọn.
Kálukú kú pọ́n ògùn ẹ má wulẹ̀ dá kójọ. Kálukú sí lọ́dọ̀ ara rẹ̀. Lọ sí district fa.
Wọ́n lọ kọ́ wulẹ̀ ní.
إلى مغفرة من ربكم.
Antibiotic tí kálukú dàbí sí.
Títí kálukú lónìí.
Àtolówó, àtọlọ́lá, àtàfà, àtọmọkéwú, àtolówó, àtọkùnrin, àtọbìnrin.
Àtolówó.
Bẹ́ẹ̀ bá fẹ́ bọ́ ní òfò gbà, kálukú sí ìgbà sọ̀rọ̀ lọ́pẹ̀ district fa.
Allah.
وجنة عرضها السماوات والأرض.
Àfà yìí, àdánà tọ̀lọ́hùn bẹ́ẹ̀ bá lé sánmà kalẹ̀ àti ìlẹ́lẹ̀ láwéláwé.
Bàbá. Bẹ́ẹ̀ kí wọ́n ti ra wọn lọ.
Tébù kan ní kápẹ́ àwé kan ní ẹ̀sí àwé ẹlẹ̀ ní ẹlẹ̀ mọ́ lẹ́gbẹ̀ẹ́.
Ní ó kù dé nì. Kàn án lẹ́gbẹ̀ẹ́.
Ẹ̀sí ní ẹbí lẹ̀.
Ẹ̀ máa wá kọ́ máa wá fẹ̀ lọ.
Wọ́n wá fẹ̀ lọ bí ọba fẹ̀ dé tó sọ́kùn yọrọ.
Tó tóbi rẹ̀ Ọlọ́run.
أعدت للمتقين.
Báwa wá kùtù ọwọ́ lu ọba yìí.
Àtò ògbà náà làjọ ṣàdúrà rẹ̀ lọ́run ṣàṣìṣe wà.
Àfà yìí ọlọ́la parí sí kalẹ̀ àwọn Ọlọ́run pípí rẹ̀ kalẹ̀ atọ́jú ẹ̀ kalẹ̀.
Bàbá.
للمتقين.
Ọlọ́wọ́ dákọ̀ àfa.
Ọ̀dà bàbá olówó.
للمتقين.
Ọlọ́wọ́ dákọ̀ ìwà sí.
Ọ̀dà kọ lọ́ba lọ́ba.
للمتقين.
Ọlọ́wọ́ dákọ̀ àwọn ìmáàmù.
Ọ̀dà kọ àwọn ìjọba sí.
للمتقين.
Ọlọ́wọ́ tó bá pẹ́ àwọn olùpáyà tèmi olùbẹ̀rù Bá a já fa bá a má fà á.
Àwọn olùpáyà Ọlọ́run. Bá àdélé torí bá àmọ́ kọjá ń bẹ́.
Àlífà bá ga tó pọ̀ ní kọ́ dàmú bá a má dàmú.
Sọ́sábẹ̀rù Ọlọ́run.
Sọ́sábẹ̀rù Ọlọ́run.
Ó ti parí.
أعدت للمتقين.
Àfa yìí.
الذين ينفقون في السراء والضراء.
Àwọn tí ń ná nígbà tára dẹ̀ wọ́n ti gbà ní Ẹ wo.
Àtìgbà nira. Àwọn tí ń ná.
Nígbà tára dẹ̀ wọ́n.
Àtìgbà nira.
Abájọ. Táwọn tọ́ba lọ́n bá gbámú làwọn tọ́lọ̀ ń kẹ́ lásìkò ikú ẹ sábà bọ́ mi àdánwò.
Wọ́n yìí sábà bọ̀, wọ́n yìí sábà bọ̀, wọ́n yìí bọ̀. Wọ́n àti ń gbẹ̀yàn mélòó náà wọ́n ṣe fún.
Torí kí nígbà tára dẹ̀ wọ́n ò kí kò sí ọlọ́.
Wọ́n ò kí kò sí àwọn òtí àrántí Ọlọ́run. Mélòó ní kírun nínú wọn àtọ̀run gbajúmọ̀ méjì, ìrun dímọ̀ àti ìrun yídì. Ọ̀parí.
Ẹ
Bẹ́ẹ̀ ó ti rí nù.
Táwọn olówó máa
Wọ́n yìí bá wá dìgbà ní mọ́ṣáláṣí àdúgbò ẹjọ́ òdìjọ́ dímọ̀, wọ́n lè yín sẹ́yìn fún wọn ni.
Àbíjọ́ ọdún.
Àbíjọ́ ọdún, ẹ̀ lè gbé wájú o. Àwọn onírun gbajúmọ̀ àwọn wọn ṣáájú.
Àfa àtọ́jà.
Àrùnsọ́rọ̀ wọn bá yín.
Allahu Akbar.
Gbogbo ti
الذين
Ẹ wà Anabi Ọlọ́run, Anabi Ọlọ́run Ayub, ẹ Anabi Ọlọ́run Yunus, alayhi salatu wa salam.
Alayhi salam. Àmín.
Nígbà tó bọ́ sínú ẹja tí wàhálà bá Anabi Yunusa. Ni wọ́n ẹ̀dàgbẹ̀ yìí obìnrin sákèsí ra yìí.
Ẹ̀yin obìnrin.
Wọ́n ní kò sí bá ti gbé ìgbà ní kẹrẹ ní.
Ọ̀gbọ́dọ̀ jẹ́rú ìyá yín.
Ṣé kìí sáà sì wọ̀?
Ọ̀gbọ́dọ̀ jẹ́rú ìyá yín. Bábá sáàsì tún bò mí.
Ẹnìkan ọ̀jẹ̀rẹ̀kọ láyé ju ẹni tí ń sàròyìn lásìkò yìí lọ.
Òun náà kọ́ ẹ̀sẹ̀ bì ní dígbà lẹ̀. Wọn ò rántí mú àrọ̀ lẹ́yìn ní kùn sí òun.
Ẹnìkan ọ̀yẹ́ ẹranko tó ìwọ tó ń rojọ́ lásìkò yìí lọ.
Ni wọ́n ń kálù Kùránì lọ́wọ́ ẹjọ́ wa gbẹnu rẹ. Ẹjá máa bá ti a lọ.
Àfa àtọ́gà.
Bàbá ń gbọ́ wa.
Allahu Akbar. Yóò gbé la ilaha illa anta subhanaka inni kuntu minaz zalimin. Àmàlàkà bá gbẹ fún ẹ̀sùn.
Olúwa ọba àlekè ọlá wọn máa ń pè ọ́.
Inú sàbí pè ọ́. Ọlọ́run mọ̀ gbọ́.
Ń pè ọ́ dákẹ́.
Ẹ lọ fáìlì ẹ̀wọ̀n gbà tí ń bẹ láyé.
Máa dàlà.
Kádẹ́wò tó bá ṣébi tí pè mí ni.
Bóyá ẹ máa gbọ́ o.
Gbogbo ẹ̀yin ní kùránì nígbà kádẹ́wò bá yín. Ẹ̀ ń ṣe tíátà ni.
Ẹ ń ṣeré lásán.
Ẹ̀ afẹ́ bá tó kùránì ẹ̀pẹ́ ẹ̀ màlúù ẹ̀ gbogbo kọ́dẹ̀ para kó.
Ẹ gbogbo nǹkan ni ẹ pa.
Kọ́dẹ̀ ẹ̀ pẹ́ sí.
Gbogbo ẹ̀ ni ẹ pa. Ẹ ń ṣe dírámà ni o.
Nígbà kádẹ́wò bọ́ lọ ń bẹ lọ́wọ́. Ẹ lọ wò síbi tí pè mí ni. Ah, nígbà mọ̀lẹ́kọ̀ọ́ dùn fáìlì ànábì Yunusa. Wọ́n ní máa ṣe la ilaha illa anta. Àmọ́ kì í fi subhanaka. Inni kuntu mina zalimin kì í fi sí. Nǹkan máa ṣe la ilaha illa anta.
Ní rántí.
Ṣé sà máa dákọ̀ kágbá kò tó bá ayọ̀ kò ní.
Ní sà máa dákọ̀ àwọn Ọlọ́run. Allahu akbar.
Ìyẹn gbọ́dọ̀ máa pe Ọlọ́run kádánwò tó dé.
Gbogbo ẹni tí èsì àdánwò tí èsì àdúrà kádánwò tó lọ́tà ní ọba tó bá bẹ̀rẹ̀ Ọlọ́run náà ní í sí.
Ẹ ìyá tí ó jẹun ṣe exercise lọ́wọ́ ni.
Àwọn tí máa ná nígbà
الذين ينفقون في السراء والضراء.
àwọn tí máa ná ẹ bá nígbà tára dẹ̀ wọ́n, kí ni wọ́n ṣe?
Ní kí ni wọ́n ṣe?
Kátó nígbà tára ni wọ́n. Àwọn tí máa nígbà méjèèjì.
والكاظمين الغيظ.
Àwọn olówó kan bẹ, àwọn tí wọ́n ti lọ. Àwọn ọ̀dájú olówó ló kù láyé lónìí.
Ẹ Ọlọ́run nísìnyí kọ́ ò.
Wọ́n máa lépa fún àwọn àdúgbò wọn. Á ní kò lẹ̀.
Nà.
Tẹ́lá kí mo fẹ́ ra àlàmísì, mo fẹ́ ra lọ́wọ́ yìí pẹ̀lú àwọn ọmọ kéwì. Tí wọ́n bá fi ṣàdúrà,
Ìgbà olówó nù.
yóò sì máa mú nǹkan wá.
Yóò lè bá wọn fa nísìnyí kọ́.
Àwọn àbá ní kí lọ fẹ́ àní kí nǹkan má sì mí náà.
Kí nǹkan má ṣe mí náà ní kí gbọ̀ má dàrú kí má dẹni àná.
Ara ò tí ì ní títí ń bẹ lọ́wọ́.
Allahu Akbar.
Wọ́n tọ́jú àwọn àfa.
Láwọn ti gbà wọn.
Wọ́n bọ́ àfa ní nǹkan.
Ẹ wọ́n gbé nǹkan wọn bá wọn fà lé ni. Àbẹ́ sá máa gbádùn.
Unexpected.
Ẹ káàfó òru kan.
Wọ́n sì bẹ́ẹ̀.
Wọ́n gbé wá.
Àwọn ní kú àmọ́ dùn ní ẹ̀yìn wọn ò bàjẹ́ dùn ní.
Allahu Akbar.
Alámọ̀rí wọn ń dá sí dùn ní.
Alhamdulillah. Eré wa wọn dá.
Báwọn máa bá kó bá kó sísòwò lásán lọ́wọ́ Ọlọ́run o wọlá àṣìlẹ̀ bàbá mi sàánù Ọlọ́run sì
Ọlọ́run sì ṣe é yóò sì sí wíwò wọ́n.
في السراء والضراء.
Nígbà dẹ̀kun àti gbàlera àwọn máa ná má bọ̀.
والكاظمين الغيظ.
Wọ́n máa gbé bínú mi. Wọ́n máa gbé bínú mi.
Wọ́n máa gbé ìbínú mi.
Wọ́n lówó tó fi lè bàdúgbò jíjẹ. Tábà kàn wọ́n lábùkù mẹ́. Ẹ̀ kó wọ́n ẹ̀yà Sọ̀kú.
Ẹ gbé ẹ ẹ Ẹ gbé mọ́gàjí wọn tó ń tajà àgbàgbára.
Ẹ ìka tẹ́ḿpò. Ẹ lọ bá bẹ jẹ́, ẹ gba 2 million ẹ bàdúgbò jẹ́.
Ẹ gbàgbálẹ̀ wọn kọ́ máa fi sùn bẹ́ẹ̀.
Wọ́n lágbára rẹ̀ wọ́n lè ṣe. Àwọn wá sí bẹ́ẹ̀.
Kò ṣe bẹ́ẹ̀.
Wọ́n lè ká sí bí nàìjíríà.
والكاظمين الغيظ.
Ibi wọ́n ti kàn wọ́n lábùkù ẹ lọ fún ọmọ kàmárùn bẹ́ẹ̀.
Allah.
والكاظمين الغيظ.
Wọ́n sì tún pínra léyà débẹ̀.
Àfáà yìí ibi wọn ti gún wọn wọ́n pèrè lẹ́yà.
Bàbá. Ẹ ẹgbà ẹgbà.
Wọ́n ti sọ̀rọ̀ kan níyà yìí.
Bó lẹ sọ.
Bẹ́ẹ̀ bá gbà nígbà tí ń sọ̀rọ̀ ìmáàmù wa àná.
Bẹ́ẹ̀ ni.
Yẹn ni bàbá ògógó béèrè ti jẹ́ rẹ̀.
Wọ́n rántí bí ọ̀nà wọ́n rántí wọ́n rántí.
Bàbá ògógó béèrè ti jẹ́ rẹ̀. Ó fẹ́ràn mi púpọ̀. Gán. Bàbá ìmáàmù tàbí lọ́dọ̀ jẹ́ wọ́n ní ọ̀rẹ́ kẹwọ́ kọ̀ọ̀kan náà wọ́n jọ jẹ́
Allahu Akbar.
ládùúgbò ògùn kan.
Èyí ẹja bó kọ bẹ̀sẹ̀ sàárà ni.
Àwọn tó dùn ọ́ o. Àwọn sì ní mọ́gàjí àwọn náà tó lè máàmù ní bàbá ìmáàmù jẹ tàná. Àwọn náà mọ́gàjí àwọn ní ìmáàmù.
Àwọn náà ní ìmáàmù.
Ẹ bí bàbá tòun náà ti rí kọ̀.
Bẹ́ẹ̀ni.
Bàbá tòun àwọn ní mọ́gàjí àwọn náà ní ìmáàmù.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Bàbá ayára lọ́ọ̀ jáde yìí bẹ́ẹ̀.
Àmín, àmín.
Akàtà bẹ̀ wọ́n ju wọn dé tà ń ṣètò bò láti ṣèyàwó ọ̀rẹ́ wọn ìbá dé lọ́ba tó wọn lóko sà bádàrà bádàrà àbí kóra.
Náà. Ìgbájú àgbàlagbà.
Àmọ́ tó dùn wọn gbogbo ọfọmọgàjì ilé wa létí ìfẹ́
Kí ló dé? Ìjáyà ìjákànnà ọkùnrin.
Wọ́n bẹ̀ nílẹ̀ àbá. Mọ́gàjì bẹ́ẹ̀ ẹnì kan yín bá dé sọ̀rọ̀ ẹ̀ wọ́n
Ẹ wàá lọ ọ̀rẹ́ mi.
sọ̀rọ̀ bó dúró sì ń bẹ lára wa.
Nípẹ̀ nígbà náà ó tó ń bẹ̀.
Ìyàwó sì kọ̀sẹ̀ kan. Ọwọ́ àdìjọ́ tá a máa bá wọn ìyàwó lọ ilé ọkọ. Bàbá ìmọ̀mù wa lẹ́ni sèse wọ́n lọ ilé ọkọ wa. Àwọn bíi mélòó àwọn àti wa bíi mélòó kan níjọ́ náà. Àwọn àdìjọ́ kò mẹ́rin bá dé. Wọ́n bá pè wọ́n ló kọ. Yàyà!
Níjọ́ náà lọ́wọ́.
Bùnmi náà kankan ibi sílọ̀ náà ọmọ rẹ̀.
Allahu Akbar. Allah.
Ọ̀nà ẹ̀mú tọ́ba wù.
Allah.
Lábàá mú kan ọba di ìyàwó sáádà kárí àmọ́ bí tí ó ṣẹlẹ̀ sí ìyàwó sáádà kárí.
Tí ó ṣẹlẹ̀ sí.
Lọ́ba di ilé ọ̀rẹ́ wọn tó gbá wọn létí. Ọdún bẹ̀ tó ọ̀rẹ́ rẹ̀ yàrá ló ń fọkọ́ fọmọ rẹ̀ lágbájá.
La ilaha illallah.
Bàbá bàbá pé mo gbá létí ìjẹta.
Mo gbá létí lánàá.
Mo gbá létí. Mo gbá létí.
Bó láti dúpẹ́ yìí.
والكاظمين الغيظ.
Wọ́n bọ̀ wá dúpẹ́ bàbá ọkọ ìyàwó lọ́sàájú. Wọ́n ṣe ọ̀rẹ́ mi tí mo gbá létí. Mo gbá létí. Ń sunkún bọ̀. Mọ́gàjì tí wọn náà sunkún jáde kí kò kéwé ẹ̀sìn jẹ́ bí ìyá ọgbà mi létí. Ọgbà mi létí.
والكاظمين الغيظ.
Ìjọ tí ń sọ̀rọ̀ ìjọ tá à ń túwọ̀ ẹ̀ dìrà wú nàbìlẹ̀ àṣẹ lẹ́tì sẹ́yìn à. Àwọn tí wọ́n fi tọ́da pàǹtí ọ̀dà rẹ̀.
Tí mo ní kàn kú lẹ́nu.
Sọ̀ǹgbọ́ wọn ni káàsì wílẹ̀ ní kẹsà ló bí wọn Àwọn méjì wá dì mọ́ra wọn báyìí.
Bàbá. Èyí náà wá dé bẹ́ẹ̀. Pẹ̀lú ẹkún.
Wọ́n pẹ̀lú ẹ̀kọ́.
Allahu
Bàbá yìí, Allahu Akbar.
Bàbá.
Àwọn tí máa gbé bínú mi,
Allah.
máa gbé bínú mi.
Ìbínú lẹ́yìn torí ẹ̀ jà lónìí.
Ìbínú ni.
Ọkàn bàbá mi, mo rántí dọ́kàn ọkàn bàbá mi lábùkù.
Ọkàn bá mi lábùkù.
Ìjà ẹni mọ̀ láti jẹ́ ọwọ́ àánú mi.
Wọ́n mi pọn mí di odò kọ̀ọ̀ràn wọn lómi. Ń bẹnu ẹlòmíì dì sí.
Àwọn tí máa gbé bínú mi má bọ̀.
والعافين عن الناس.
Wọ́n máa mójú kò fáwọn èèyàn nígbà bá ṣàìdá sí.
Wọ́n bá ṣàìdá sí wọn.
Má bọ̀.
والله يحب المحسنين.
Ọlọ́run ló ń bùkátà, òun ní ìfẹ́ sí gbogbo ẹni tí máa máa ṣe dáadáa bẹ́ẹ̀. Gbogbo àwọn tí mo kà kalẹ̀ yìí láyé, talẹ́ntẹ́rì ìlú ẹ̀dá rẹ̀ tí ó pè àkọ́kọ́, ẹni tí máa ná nígbà nira, nígbà Ẹni sọ̀gbọ́.
Nígbà dẹ̀kùn. Enínú. Bàbá.
Ẹni tí máa gbé bínú mi nígbà tí ò rí.
Tí ìbínú bá dé.
Ó di méjì.
Ó di méjì.
Sọ̀gbọ́.
Masha Allah.
Ẹni tí máa mójú kò fáwọn èèyàn kọ́lá bọ̀ tọ́ra ìfìríjì ó ti mójú kò.
Àbẹ́rẹ́ sàrà yóò sì hà fún wọn.
Àfáà yìí.
والله
Ẹni mo lúwẹ̀ lára tó báyìí bàbá alájà àgbà.
Allahu akbar. Ó ti rí gangan lẹ́sọ̀.
Ẹ gbọ́dọ̀ tóbi dáadáa tó.
Allahu akbar. Ó ti rí nù. Ó ti rí nù.
يحب المحسنين.
Ọlọ́run wá lóun máa fẹ́ràn gbogbo àwọn ẹni eré tó bá rí báwọn. Ìfẹ́ òun bùkátà wọn gẹ́.
والله يحب المحسنين.
Káàkiri mú kẹsì wá sódò.
والذين إذا فعلوا فاحشة.
Àwọn kan tó lè o báwọn bá ṣe bàjẹ́
Ẹ tí wọ́n saburú tán.
إذا فعلوا فاحشة.
Àfa yìí.
Bàbá.
Tá a bá lò ní nǹkan tó palẹ̀ láwọ́.
Tí wọ́n palẹ̀ láró tí wọ́n pa àwọn yòókù lẹ́kún lọ dé.
إذا فعلوا فاحشة أو ظلموا أنفسهم.
Má pẹ́ ń bẹ́ẹ̀. Àgbẹ̀bọra wọn sí. Má bọ̀.
ذكروا الله.
Lójú ẹsẹ̀ náà wọ́n rántí Ọlọ́run pé yéé.
Ìyá máa bẹ̀.
Nígbà
ذكروا الله.
Nígbà wo eléyìí ọ̀bá Ọlọ́run ọlọ́kọ́.
فاستغفروا.
Àbá yìí.
Bàbá.
Wọ́n rántí Ọlọ́run lójú ẹsẹ̀ pé
Wọ́n wá tètè padà.
واستغفروا لذنوبهم.
Wọ́n wá wá fèrèjì lérí ẹsẹ̀ wọn tó ṣẹ̀. Wọ́n wá fèrèjì kẹ́kẹ́.
ومن يغفر الذنوب إلا الله.
Ẹnìkan èlé fèrèjì ẹnìkan lérí ẹsẹ̀ láyà fọlọ́ nìkan.
ولم يصروا على ما فعلوا وهم يعلمون.
Wọn ò tó padà sí irú bẹ́ẹ̀ mọ́. Wọ́n mọ̀, àwọn náà mọ̀ pé kódà. Wọ́n ní ṣe.
أولئك جزاؤهم مغفرة من ربهم.
Irú àwọn bẹ́ẹ̀. Ẹ̀san wọn náà ni pé àforíjì ń bẹ́lẹ̀ fún ọ látọ̀dọ̀ Ọlọ́run.
وجنات تجري من تحتها الأنهار.
Ọ ní pé wọ́n máa ń dá tí a ní àdàhárò akínìmọ̀ ní sáré ń ká àlìjẹ́nà tí central AC wà.
Nígbè nǹkan tuntun nù.
Àlìjẹ́nà tí central AC wà bẹ́ẹ̀.
من تحتها الأنهار.
Àní central AC bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
خالدين فيها.
Wọ́n mọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́gbẹ́.
ونعم أجر العاملين.
Àyàtò àgàzà. Báyìí tèmi rè.
Ó ti rí gangan náà.
Àyàmú tó hipò ha. Ìrántí ìdọ̀lá gbogbo àti máa bá yín dúpẹ́.
Ṣé ìyàwó wa ṣe gbàgbé ni?
Wàláì ìmáa bá yín dúpẹ́ gbogbo gbà.
Owó mi ṣe gan kò tó ti
Wàláì ó kù mí kẹ̀lú Ọlọ́run. Yìí sì máa ń ṣàdúrà Ọlọ́run dákun. Mẹ́jẹ̀ fi yóò dágbére fáyé.
Àmín, àmín, àmín.
Ẹ tún ṣàìmọye àyèmáyé àyèmáyé.
Àmín.
Yóò ní ijọ́ kan tí wọ́n lágẹ̀ tí èèyàn nígbàgbé ọjọ́.
Bẹ́ẹ̀ ni, tí mi náà máa dá.
Wà àyàmú látàfà àmùhà.
Subhanallah.
Ọjọ́ kan bẹ ìwọ kò ní ọ̀rá sáyé.
Ó lè gbàgbọ́ yé ọjọ́ yẹn, ẹni gbọ́ra yé.
Kò ní ọ̀rá sáyé. Yóò wà ní ọjọ́ tí èèyàn lọ.
Yọ wà bẹ́ẹ̀.
Akramakum al-karim.
Ò ní gbàgbọ́ yé ọjọ́.
Ó lè gbàgbọ́ yé ọjọ́ yẹn, ò ní lè sọ bó ṣe rí.
Wà àyàmú tàṣàkù àṣìyá kathiratan bika. Àwọn ọjọ́ kan sì wà àti wà àtìgbà yóò máa bọ̀ fàánù.
Subhanallah. Ẹ̀jọ̀ wà kó yóò gbó bọ́ọ̀lù gidi kalẹ̀ ní kò ní sọ púpọ̀ sí ní rẹ̀.
Wà àyàmú àwọn ọjọ́ kan sì wà látẹ̀dìrí lè mọ́sá kánà rẹ̀ ò ní mọ kí ló dé tí mi ń takò ọ́.
Náà. Lọ́jọ́ yẹn.
Wọn náà mo wádìí kí ni mo tiẹ̀ wá sí náà tí mo fi dìsáàfù tí ń ṣẹlẹ̀.
Kí ni mo ṣe gangan náà? Gbogbo tí ń ṣẹlẹ̀ sí mi yìí, kí mo ṣe débẹ̀?
Sọ̀rọ̀
Bá mi.
Látẹ̀dìrí lè mọ́sá kánà àlékà àìṣùhà bóò ní sẹ̀mí ìyẹn sí ń takò ẹ̀. Wà àyàmù Àwọn ọjọ́ kan sì ń bẹ.
Àwọn ọjọ́ kan tó ń bẹ.
Tẹ̀ǹtẹ́dìrù ha wàlá tààtì. Ọmọ rẹ ti pé yóò dé, yóò dé, kó sì
Kò sì ní wá ọ̀fà báyìí yóò sì máa bọ́. Bí bá tiẹ̀ tó ràn, ó ní fọkànbalẹ̀ pé yóò sùn mọ́, àmọ́ yóò mọ̀ sáà ni.
Àfáà yìí.
Báàmì.
Tẹ̀múrù ayat bẹ́ẹ̀ na hulmin wa umniyatin. Kí ni ìrẹ́ ti yọ o?
Máìkì yọ. Ọdún máìkì sí. Ẹ̀hìn. Náà.
Àfáà yìí.
Bàbá.
Tẹ̀múrù ayat bẹ́ẹ̀ na hulmin wa umniyatin. Láàrin àlá àti gbogbo tí wọ́n rẹ̀ di ọkùnrin, mo fẹ́ sí, mo fẹ́ sí.
Wọ́n ṣe yìí, wọ́n ṣe yìí.
Sọ́gbọ́.
Bàbá.
Ọjọ́ ayé sì máa rìn bẹ́ẹ̀.
La ilaha illallah.
Wàlá yahaduthu illa ma kataba Allah. Nǹkan kan ò wá ní ṣẹlẹ̀. Nǹkan kan ò ní ṣẹlẹ̀ àfi tọ́lọ̀ bá kọ.
Allahu akbar.
فلا معت إذا منع الإله ولا نافع لمن أعطاه رب.
Àfáà yìí.
Báàmì.
Wàlá yahaduthu illa ma kataba Allah. Nǹkan kan ò ní ṣẹlẹ̀ àfi tọ́lọ̀ bá kọ.
Àfi tọ́lọ̀ bá ní ọ̀sẹ̀.
Wàlá kí ló pé?
فلا معت
Ẹnì kan ò ní fún ọ.
إذا منع الإله
Bọ́ba mi bá ti ní kò sí, ẹnì kan ò ní fún ọ.
ولا نافع
Ẹnì kan ò sí lẹ́gbẹ́ kò sí.
لمن أعطاه رب.
Bọ́lá ń bá ti ní ìgbésẹ̀ mo fẹ́ fún ọ, ẹnì kan ò ní pé yìí.
Ọ̀sẹ́ni ó lè bá dídá náà.
أخي أخي ما لم يكن لك لن تنال.
Ọmọ ìyá mi ti sáré ìsakúsà. Má bọ̀. Gbogbo ntí ọba tá a bá ti pè ń tiẹ̀ ò ní rí.
Bọ́ọ̀lù àgàrí ò lè bá.
Bọ́ọ̀ bá ń rí báyìí ò bọ́ ọmọ lè ní ò ní rí.
لن تنال.
Ọwọ́ rí ò ní tẹ̀, kò ní tẹ̀, tiẹ̀ ò ní rí.
لن تنال.
Òṣòkò rẹ bẹ́ẹ̀.
Ní tá a bá ti pè ń tiẹ̀ ò ní rí.
وما لك لن يفوت وذاك كسب.
Èyí tá a bá pè ń tiẹ̀ ò. Wàláì tàláì kò ní bọ́mọ lọ́wọ́, ètò Ọlọ́run tó ti parí iṣẹ́ ìṣe Ọlọ́run nìyí.
Ètò ní.
لذلك فاستوي نفسا
Ah, ọmọ ìyá mi, kálukọ́ lọ fẹ́ ẹ̀mí ara ẹ̀ nísìnyí.
وأخلص.
Gbogbo ẹ̀yin àfa àtẹ̀dìdàkudà tó ní ìtẹ́ fẹ́
Ẹ lọ fẹ́mi ara ní ìsinmi.
لذلك
Ẹ lọ sinmi.
Àfa yìí.
فاستوي نفسا وأخلص.
Kálukọ́ lọ fẹ́ ẹ̀mí ara ẹ̀ Àkàlí wà lọ lè fọkọ́ mọ́ kíni.
بغيرك نية.
Ní yàtá mbèdé iríkà lọ́tún àníyàn rẹ ṣe pẹ̀lú ẹlòmíì.
Lọ́kàn rẹ ọmọ sọ́mọ làkejì rẹ.
Dánú kó mi gbọ́ngbà á sì kì mí ni. Gbọ́ngbà á sì kì mí ni. Èmi ní gbẹ̀gbẹ̀ á sì kì mí ni.
A sì fi náà ń lò tó rùn gbẹ.
بغيرك نية والله حسبك.
Lọ́wọ́ wo tó ọ.
Ó kú ayé ranjú kí.
Lànà òyìn òdòdó. Gbogbo ara lójú.
Àgbà náà kọ́ yìí.
Káàlùmù sọ́gbọ́.
Bàbá.
Lànà òyìn òdòdó káàlùmù. Alójú tó lè sùn jọ́ lálà.
Bẹ́ẹ̀ ni náà.
Ọ̀pá ní mú yàtọ̀ mọ́nà. A sì lọ́kàn tó lè bá ní plan tàbí plan ọkàn tàbí plan nìkan sínú ẹ̀. Wọ̀rọ̀ kún kẹ̀rí mi. Ọba ọlọ́rẹ̀ ẹ̀sìn lọ́lọ́.
Ọba ọlọ́rẹ̀ ni, ọba ọlọ́rẹ̀ ni.
Èyí tí ń dùn mí jù táwọn afa.
Kí tó ń ti wọn.
Afa àwa Adéwọ̀lú. Mo gbọ́dọ̀ kan lẹ́nu yìí lẹ́nu afa àwa náà yìí ọlọ́jẹ́ mi afa ló kù.
Àmín.
Bàbá wa yára.
Bó ni wọ́n sọ?
Ẹkún ní sùn gbà tí mo gbọ́.
Ẹ kà sà, ẹjọ́ wa náà gbọ́.
Kí ló dé táyà àwọn afa bàjẹ́ báyìí?
Yé! Ọ̀pọ̀ ayé àwọn àbá ní ọrùn ẹsẹ̀ púpọ̀. Kí ló dé? Ó gbọ́dọ̀ yàyàn.
Torí pé àfa fẹ́ lówó ju president Nàìjíríà lọ.
Ju pírẹ́sidẹ̀ntì lọ. Àfa fẹ́ lówó ju gómìnà lọ.
Àfa fẹ́ lówó ju gómìnà state lọ.
Ẹ́ẹ̀, àfa alágbèéfà.
Ó fẹ́ lówó ju àwọn mínísítà lọ.
Ẹ́ẹ̀, wọ́n máa kà wọ́n kà wọ́n náà.
Ó fẹ́ lówó ju àwọn Làwọn ní dàkúdà.
La ilaha illallah.
Wọ́n ní bàbá yìí mọ̀mù kan. Ó lò 35 years lérí ipò ìmọ̀mù jáàmì. Bàbá wa yára. Ọlọ́run yẹn ní kẹ́.
Àmín.
Ọwọ́ rẹ̀.
Ọ̀rẹ́.
Wọ́n múra tí ó kù. Ọwọ́ pé khalifa rẹ̀.
Ìwọ wá ní.
Lágbájá. Wọ́n máa kí wọ́n ní wọ́n fún ní khalifa.
Àyè wá bá a mọ̀.
Bọ́n bá kú. Tọ́ba gbé láwàlẹ̀ fún ọ̀tọ́ tó bá dalẹ̀.
Tó bá dalẹ̀.
Wọ yàrá kìtì sàhálùwà.
Tọ̀.
Ọwọ́ àtúrí yàrá kékeré kan bẹ́ẹ̀ tó wọ̀ bẹ́ẹ̀.
Tó tún wọ bẹ̀ náà.
Mo tẹ́ ìtẹ́ kan bẹ́ẹ̀, mo ká wọn tẹ́ra Kùránì kan.
Ẹ gbogbo ẹ̀ mo kórí.
Kùránì kan ní sí bẹ́ẹ̀ o.
Kùránì kọ́ o.
Mo tẹ́ tẹ́lẹ̀ ní nǹkan ni o.
Mo sá tẹ́tẹ́ lérí nǹkan ni o.
Wàá jòkó sẹ́rí ìtẹ̀wọ̀n, wàá pè kínní wí wí wí. Tọ́ ọba ti wí, àwọn àlejò kan wà, wọ́n béèrè kí lọ fẹ́, tọ́ ọba fi ọ̀sọ́ fún un.
Wọ́n bẹ̀rù, wọ́n gbé ọ débẹ̀.
جالس ذوي الفضل تزداد من كرامتهم كرامة إذ جليس الخير سلطان.
Jalis jalis.
جالس ذوي الفضل.
Ẹ máa jòkó tàwọn èèyàn yéèyàn.
تزداد من كرامتهم.
Gbogbo èyí tẹ̀ wá jòkó ní ẹ̀kọ́ kí kú oríire.
Alhamdulillah.
Ẹ ní sẹ́rí búláyẹ̀ ní sẹ́rí kìámà.
Àmín.
Láyé àtẹ̀lẹ́kẹ́ wọn náà ní jẹ́ ilé yàrá jẹ́ àgbà.
Àmín.
جالس ذوي الفضل.
Àbá yìí.
Bàbá.
Ẹ máa jòkó tàwọn èèyàn yéèyàn.
Ẹ máa jòkó táwọn èèyàn rẹ̀.
تزداد من كرامتهم.
Ọ lékún níbi kàrámà tiwọn.
Ọmọ lékún.
كرامة.
Kàrámà tiẹ̀ náà yóò lékún.
إذ جليس الخير سلطان.
Báwo bá ti jòkó tí wọn bá gbé ọba lọ́wọ́ náà rí.
Allahu akbar.
في كل حالك.
Ní gbogbo kọ̀ǹdíṣàn rẹ láyé.
فاختر من تجالسه.
Sẹ̀sà. Táwọn ọmọ jòkó ti.
واعلم بأن جليس السوء الشيطان.
Gbogbo ẹni tó bá ti ń bá jòkó tí wọ́n nípa àdọ́gbọ́n sí ni, á sáré sí ni, dábàá náà tẹ́ ní èṣù nù.
Èṣù ló jìnnà sí.
Bàbá yìí bá kú lóòótọ́.
Tọ̀.
Wọ́n sì di ọmọ yìí láwàní.
Tọ̀. Àwọn bá wọ yàrá wọ́n ti ní ọ̀pọ̀.
Ọ̀dàlẹ̀ bàbá bàbá ẹ̀gbọ́n tó pa mí lẹ́kùn.
Ẹ ọ̀gbọ̀dọ̀ pààyàn lẹ́kùn.
Ọ̀dàlẹ̀ ọbọ̀ sí yàrá tí ọba tẹ ìlú tọ́ tó tó kólé. Ntí bàbá yìí ó pè ó pè, àwọn àlejò bá dé.
Tọ̀. Wọ́n jọ sí.
Kí lọ fẹ́?
Ẹ̀bí àṣẹ fún ọ.
Ṣé ká dé ọlọ́lá bíi ti bàbá rẹ̀? Ó ní rárá.
Rárá, èyí nǹkan.
Ọlá tó ń fẹ́ ni kí gbogbo àfọ àti wọn bẹ́lẹ̀ ń fẹ́ kó wọn sáko, wọn ò fẹ́ kọ́ da fẹ́ nìkan jù wọ́n lọ.
Ẹnì kankan bá ẹ má ti dáwọ́ ẹ̀ tí nǹkan tó ṣe.
Wọ́n ní yàrá ẹ ọba yóò bì wọ́n jù sí lẹ́nu.
Ọ̀yá nù jẹ́.
Wọ́n ní kó béèrè, ó gbé mi tán.
Tọ̀.
Gbogbo ohun tí ń jà fún àlè yẹn yẹn ó ti dá fún ọdún wọn lọ báyìí.
Wọ́n ti wà lápò rẹ̀ báyìí. All right.
Bọ́ọ̀ bá dún wọn ní dún.
Wọn ò ní dún.
Bọ́ọ̀ bá ná wọn ní ná.
Wọn ò ní ná.
Bọ́ọ̀ bá rọwọ́ yọ wọn Bọ́ọ̀ bá rọwọ́ ná wọn ní
Wọn ò ní rọ́wọ́ yọ. Bí wọ́n bá lórí àwọn náà sùn sílé ni.
Àfáà yìí.
Bàbá.
Àmọ́ o sọ wọn tí bàbá rẹ̀ ń fún wa ní ọ̀dọ́ wọn fún wa o.
Wà gbọ́. Ǹjẹ́ kí ni?
Ǹjẹ́ kí ni? Bàbá rẹ̀ níyàwó mẹ́rin, wọn àbí bàbá rẹ̀ dàkọ́ mọ́ bóbi sùn. Wọn àbí wọn náà dàkọ́ mọ́ bóbi sùn. Àmọ́ ìwọ bẹ̀rù kí ọ̀pọ̀ ìwé jẹ́nẹ́bà. Bàbá rẹ̀ ọ̀wẹ́ jẹ́nẹ́bà tó fi kú láyé.
Nísìnyí kírun báwo èèyàn. Nísìnyí kírun báwo èèyàn.
جالس ذوي الفضل تزداد من كرامتهم كرامة إذ جليس الخير سلطان.
Ẹni ọ̀rọ̀ bá bẹ̀rẹ̀ sọ̀rọ̀ lọ.
Ó ti dá báyìí bàbá.
في كل حالك فقتل ما تجالس.
Bàbá rẹ̀ ló 25 years lẹ́yìn ìmáàmù.
Ẹ tó fi sọ àmọ́ kọ̀ bí dákọ̀ ẹgbẹ́ náà.
Àbá yìí nkí jimá, ń ṣe kútúbà, ń kí rátìbí, kò sì gbọdọ̀ wẹ́ jẹ́nẹ́bà.
Wọ́n bí dáa tó bá ń lọ padà sẹ́yìn. Nísìnyí kírun
Ń gbà kébà ọmọ mi wọ̀ ní ma yóò ké Kùránì.
Yóò kírun sókùlẹ̀.
Yóò kírun sókùlà. Wọ́n ní kó ṣáájú ìyá tó kẹ́ bá kírun, bàbá tó kẹ́ bá kírun sí la.
جالس ذوي الفضل.
Òun náà ṣáájú níbi
تزداد من كرامتهم كرامة إذ جليس الخير سلطان.
Àbá yìí.
في كل حالك.
Man yatakakawu fi mutakakayi huwa mutakakiwu.
Akramakumullah. Akramakumullah.
Man yatakakawu fi mutakakayi huwa mutakakiwu.
Òkè. Ó ti rí nù.
Man yatakakawu ẹni bá ti da tọ́ bá ti darapọ̀ Fi mutakakayi níbi àwùjọ kan huwa mutakakiwu.
Akramakumullah. Tó bá darapọ̀. Àwùjọ kan. Ó ti dára wọn olóògùn gbó sí jòkó táwọn tí ń mu gbó. Wọ́n wà láṣẹ́lẹ̀ sọ wọ́n wà lábọ̀ wà bà.
فإن الأسيل فهو الأبواب.
Ìwọ bá ṣẹlẹ̀ lọ́ba.
إذا لم يلد نفعا سياقك صاحبا فدعه ولا تسند إليه المعايب.
All right. Àbá ìjẹ́jẹ́ kí ló wí àná ìdàlẹ́jẹ́ àgbà.
إذا لم يلد نفعا
Ìjòkó yẹn ti ní táyì
صحابك صاحبا.
Gbogbo ẹjọ́ nǹkan tí ń bá ṣe tó ń bá ṣe tó ẹgbẹ́ ìbá ṣe tó ń bá ṣe bàbá ti ṣe aláǹfààní àgbákò ní gbogbo.
صحابك صاحبا.
Àbá yìí.
فدعه
Fi
Ilẹ̀.
فدعوا.
Ẹni tó bá rí ilé ìwé tó ṣe ibú fílẹ̀.
فدعوا.
Ẹni tó bá rí ilé tó ṣe ibú fílẹ̀.
فدعوا.
Ẹni tó bá rí ládùúgbò tó kiri ibú bọ̀ fílẹ̀.
فدعوا.
Àfẹ́ ẹgbẹ́ rẹ tó ní ọdún mọ́ wọn rìn kó ní bàṣàgbákò fílẹ̀.
فدعوا.
Irú ẹni bẹ́ẹ̀ rẹ̀.
ولا تسند إليه معايب.
Àfẹ́ yìí.
Bámi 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 ẹni ọ̀rọ̀ bá gbà.
تغير من الأصحاب.
Lọ́lẹ̀ sẹ́sà àwọn tó bàbá ṣe wò.
من عاش صالحا صالحا.
Ẹni tá à ń jọ ń pè aláwù lọ́sẹ̀ tó pè nǹkan mi lóhùn tó pè nǹkan mi lóhùn òní ọba ṣe wò.
من عاش صالحا.
Ẹni tí ò ní yàtọ̀ tí lè fún lẹ́tọ̀ rẹ̀ ní ìkẹlá ìdá òní ọba ṣe wò.
من عاش صالحا.
Ẹni tí ò ní kìnnìkan tí gbé tutù lọ́wọ́ rẹ̀ òní ọba ṣe wò.
من عاش صالحا.
Ẹni tí lọ́sẹ̀ bí ire ni ọba ṣe.
ومن لم يكن عند الأمور مطالبا.
Nínú gbogbo tẹ̀ ń bá ti ń jọ wá ẹni tí ọba ti jàmbá rẹ̀ ń bẹ̀ tí ọ̀gá bá kò wọ́n bẹ̀ òní ọba ṣe.
Ọ̀nà ọba ṣe o, ọ̀nà ọba ṣe o.
Man yatakakaw fi mutakakahi fahuwa mutakaki.
Bó ti mọ ẹ̀dá lọ́dọ̀ bàbá. Ẹkú ti gbọ́ o. Yá aṣọ ẹni bá rí o, ẹni bá rí o.
Wọ́n ní bàbá rẹ̀ ó lo ipò ìmáàmù fún 35 years. Ọ̀wọ́ ẹ̀jẹ̀ náà bàbí.
Ọ̀wọ́ ẹgbẹ́ náà bà ní òsì bí wọn.
Bọ́ ọba ìdẹ́wò ọ̀wọ́ ẹ̀jẹ̀ náà bà lẹ́ẹ̀kẹ́ gbogbo ẹgbàá rẹ̀ yóò sì kú lára.
Ló kúrò lára rẹ̀ ọ̀dẹ ni yẹ̀yẹ́.
Wọ́n bèrè pé báwo ń kírun bẹ́ẹ̀ ní kírun bẹ́ẹ̀ náà.
Kíkírun bẹ́ẹ̀ náà níbo làwọn lọ láàárọ̀ kọ̀.
Ń kí jùmọ̀ bẹ́ẹ̀, ń ṣe kútùbà bẹ́ẹ̀, ń ṣe wòlímọ̀ ń gbà pé wòlímọ̀ bẹ́ẹ̀, ń kírun sókùlà bẹ́ẹ̀, ń sáájú fìdáwù bẹ́ẹ̀ fún 35 years.
Àmọ̀ kankan. Ayé tiwa yìí mà ṣe díẹ̀. Ọlọ́mọ ṣàánú Ọlọ́mọ màjá sàgbákò, májà bí amóso orun fò.
Abdulhakeem abdulhakeem bá mú bá olùkọ́sí ni bá mú 20,000 kó máa lọ́pọ̀ alájí àgbà.
Ọ̀dà bẹ́ẹ̀, ọ̀dà bẹ́ẹ̀.
Ọba mú 10,000 kó máa bá mú kótó àṣàṣì láwùn ní. Ọwọ́ tó dàbí ọwọ́ Aláhùsáàtì wíbẹ̀.
Kò sọ̀rọ̀ tó dàbí ọ̀rọ̀ Aláùsáàtì.
Má jẹ́ kí tèmi ó bàjẹ́ nítorí tànàbí.
Má jẹ́ kí tèmi ó bàjẹ́ nítorí tànàbí. Máa yọwọ́ kúrò lọ́rọ̀ mi. Ọkọ̀ àwọn onídómì. Máa yọwọ́ kúrò lọ́rọ̀ mi. Àbí ọ̀rọ̀ mi sì máa yọwọ́ kúrò lọ́rọ̀ mi. Àbí ọ̀rọ̀ mi. Kò sọ̀rọ̀ tó dàbí ọ̀rọ̀ Aláùsáàtì. Má jẹ́ kí tèmi ó bàjẹ́ nítorí tànàbí. Máa yọwọ́ kúrò lọ́rọ̀ mi. Àbí ọ̀rọ̀ mi. Máa yọwọ́ kúrò lọ́rọ̀ mi. Àbí ọ̀rọ̀ mi. Máa yọwọ́ kúrò lọ́rọ̀ mi. Àbí ọ̀rọ̀ mi. Kò sọ̀rọ̀ tó dàbí ọ̀rọ̀ Aláùsáàtì. Má jẹ́ kí tèmi ó bàjẹ́ nítorí tànàbí. Máa yọwọ́ kúrò lọ́rọ̀ mi. Àbí ọ̀rọ̀ mi. Máa yọwọ́ kúrò lọ́rọ̀ mi. Àbí ọ̀rọ̀ mi. Máa yọwọ́ kúrò lọ́rọ̀ mi. Àbí ọ̀rọ̀ mi. Kò sọ̀rọ̀ tó dàbí ọ̀rọ̀ Aláùsáàtì. Má jẹ́ kí tèmi ó bàjẹ́ nítorí tànàbí. Máa yọwọ́ kúrò lọ́rọ̀ mi. Àbí ọ̀rọ̀
Àmì mara pa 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 para pa pa para pa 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 para pa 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 para pa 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 pa.
Èmi ni mo bí wàláhì, èmi ni mo bí èmi ni mo bí wàláhì, èmi ni mo bí bọ́mọ ní máa dára